Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀, ọmọ mọ́ríléwá, ìlú tóbi tó yìí kò léegun, ẹ̀sìn lẹ́gùn ilé wọn, ọkọ̀ lóró bẹ́ẹ̀ wọn ìlú yàn lágbàjì, kéwú ni wọ́n ké, ọmọ akéwúgbẹrú, ọmọ aṣàdúà gbọrẹ, ṣàwó lọ́tùn-ún, amọ́yọ̀ lósì, òpómúléró ọmọjà àlè kan, òpó róṣọ, òpó gbàjá, ọmọ ládẹrin. Ẹ̀yin lọmọ òpó kọrọbìtì tí ń bẹ lálẹ́dẹ̀ Ọ̀yún. Òpó ògbọ́rọ̀ wọn ní ká kọjú ẹ̀ síná, iná ògbọ́rọ̀ wọn ní ká kọjú ẹ̀ sómi, omi ògbọ́rọ̀ wọn ní ká fi pọn ọtí tó burú, ọtí tó burú wọn ní ká fi fọ́nmọ alágídí. Ọmọ ọlọ́fàmọ̀jọ ìyẹ̀rú ọ̀kín, ọmọ abíṣujókọ, ìjàkadì lóró tọ̀fà, èmi ò fà, ìwọ ò fà, kí là ó dìjọ fà nílé ọlálọ́mí, ọ̀pẹ̀pẹ̀dé àríjàsọ̀rọ̀, ọmọ pínre láàrẹ búre, ikán ò gbọ́dọ̀ jù kan, ọmọ ìjà kan ìjà kan tí wọ́n jà nílé ọlálọ́mí lọ́jọ́sí, bí ò ṣojú ebè láàlà yóò sì ṣojú poro lóko, ìbá ṣojú olóko ìbá là wọ́n. Ẹ̀rìnmòjé ọmọ sàájà, ọmọ eléwé ládọ́gba, ọmọ ẹlẹ́rìn ará òwe, ìmọ̀dú ọmọ ọgbọ́n ẹnìkan òṣòro, ìmọ̀dú ọmọ apọ̀lẹ́rìn, ọmọ igi kan gàǹgà tó ya dínà lẹ́rìn ní pópó olówé. Ẹni ẹ̀rìnmòjé bá fọwọ́ bà tí ò bá lóyún, ṣe bọ́mọ ló tán lára arú rẹ̀. Òmù àrán, ọmọ olómù àpẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ agogo, àsìngbà lọ́nà tòmù, òmùmòsí ọmọ bùrókòlà, èwú iyán gbayì ju ọ̀tún lọ lómù, béwúrẹ́ ilé bá sọnù kí wọ́n mọ̀ mú lọ́yìn, bágùntàn bá sọnù kí wọ́n mọ̀ mú lọ́yìn, adìyẹ òkòkò lómù ẹ mọ̀ mú lọ́yìn, ṣùgbọ́n bọ́mọ obìnrin àtàtà bá nù lómù ẹ mọ̀ rán ẹlẹ́sẹ̀ wá, ẹlẹ́ṣin ni kẹ́ ẹ rán wá mú un wá. Olómù lápẹ̀rán, olómù lápẹ̀rìndínlógún, ọmọ ọlọ́rọ̀ agogo òró, ọmọ olóró ẹ̀kàn dáná ya igbó ọlọ́fíàn, ewúrẹ́ òró ní jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn òró a sì mọ̀ jẹ lẹ́sẹ̀ yàrá bàbá tó bí yín lọ́mọ. Òpó ọlọ́fíàn lòrìṣà kúnlẹ̀ bọ nínú ilé bàbá yín, òró ọmọ oníta àjígbá, àjàṣẹ́ èpo, ọmọ olùpọ̀ àláìlú, ọmọ alétéńté jọba, afàlàjòyè mọ̀jẹ̀, òpèrè ọwọ́ kan epo, òpèrè ọwọ́ kan ẹ̀gúsí, ó ti tọ́ya jẹ nílé ìrá.